Lẹ́yìn tí ìròyìn tó ti ń jà ràìnràìn kiri pé àròlé Oòduà Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì wípé ó tún ti fẹ́ gbé ìyàwó míì o, àti pé gbajúgbajà òṣèré tíátà obìnrin ilẹ̀ Yorùbá tí ìgbéyàwó tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ dàrú láìpẹ́ ìyún Bíọ́lá Báyọ̀, ẹni tí ìnagijẹ ń jẹ́ Eyín Ọ̀ká ìní kábíyèsí fẹ́ gbé níyàwó. Níṣẹ́ ni Bíọ́lá Báyọ̀ ló ti fèsì sí ìròyìn yìí o, tí ọmọbìnrin náà tó sì ti jẹ́ kó di mímọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ pátápátá gbà ni, kò sí inú èròǹgbà òun láti fẹ́ Ọ̀ọ̀ni tàbí ọba kankan, àti pé kò tiẹ̀ sí ọ̀rọ̀ ìfẹ́ kan láàrin òun àti Ọ̀ọ̀ni tàbí ẹnikẹ́ni lásìkò yìí. Ẹ rántí wípé láìpẹ́ yìí ni ìgbéyàwó Bíọ́lá Báyọ̀ àti bàbá ọmọ ẹ̀ Olúwaṣèyí Akínrìndé ń ló mà dàrú. Inú oṣù tí a wà yìí sì ni Bíọ́lá Báyọ̀ ń ló lọ kéde fúnra ẹ̀ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ wípé ìgbéyàwó àárín àwọn àti Olúwaṣèyí Akínrìndé táwọn ṣe ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn ló dàrú. Kódà ọjọ́ ayẹyẹ ọjọ́ ìbí Olúwaṣèyí Akínrìndé ní Bíọ́lá Báyọ̀ ló lọ tú àṣírí yìí lásìkò tí obìnrin náà tó ń kí bàbá ọmọ ẹ̀ kú ọjọ́ ìbí ni ló tú àṣírí wípé láti oṣù kẹrin ọdún tó kọjá, April 2023, ni làwọn ti túkà, ṣùgbọ́n àwọn ṣe é lókù òru, àwọn ṣe é ní bòńkẹ́lẹ́ ni, àwọn ò jẹ́ kẹ́nikẹ́ni mọ̀, tó sì jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe wá ṣẹlẹ̀ láàrin àwọn tó, àwọn sì jọ ń pawọ́pọ̀ tọ́jú ọmọ kan ṣoṣo tó wà láàrin àwọn ni, ìyẹn wípé ọkọ òun Olúwaṣèyí Akínrìndé òun náà ń ṣe ipa tó ní, òun gbé bùkátà lórí ọmọ kan ṣoṣo tó wà láàrin òun, tóun náà sì ń ṣe ìṣe abiyamọ àti ìyá ọmọ lórí ọmọ òun. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí Bíọ́lá Báyọ̀ sọ yìí padà di ariwo táwọn kan tó fi ń bú i pé òun fúnra ẹ̀ ní ìwé ọ̀dà tó fi da ìgbéyàwó ẹ̀ rú, èyí tí Bíọ́lá Báyọ̀ tó padà pariwo síta wípé wọ́n fẹ́ fi ọ̀rọ̀ náà wọ́n fẹ́ fi máa bòun láyé jẹ́, nítorí pé bóun ṣe tó sọ fúnra òun wọ́n fẹ́ sọ di nǹkan míì mọ́ òun lọ́wọ́, kálóhùn ò tún sọ̀rọ̀ ni, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n yóò tún sọ báṣìírí padà bá tú lẹ́yìn, tó sì fi ìbínú sọ̀rọ̀ sórí àwọn tó ń sọ̀rọ̀ sí i. Ṣùgbọ́n ṣá o, lẹ́yìn eléyìí ni ìròyìn jáde wípé Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Bíọ́lá Báyọ̀ ló fẹ́ fẹ́ báyìí o, tí wọ́n sì ní ètò tí ń lọ láti gbé obìnrin náà wọ inú ààfin ẹnu wá nílùú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí ìròyìn ti ń jà ràìnràìn, ẹni Bíọ́lá Báyọ̀ ló lọ fèsì lórí ẹ̀rọ ayélujára rẹ̀, àwàdà ló sì fi ṣe wípé òun ti dólórí báyìí nígbà wọn lòun ti fẹ́ fẹ́ Ọọ̀ni, tó sì jẹ́ kó di mímọ̀ pẹ̀lú àwàdà náà pé ìròyìn ẹlẹ́jẹ̀ tí kò lẹ́sẹ̀ nílẹ̀ pátápátá làwọn èèyàn ń gbé kiri. Nígbà tí ó tiẹ̀ tó di ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, Bíọ́lá Báyọ̀ tún lọ ṣe àwàdà sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, ó lọ béèrè pé èló ni wọ́n ń ta mọ́tò olówó iyebíye Lamborghini. Ó ní kán tètè bóun béèrè ẹ̀ nítorí pé olórí tuntun láàfin lòun, òun fẹ́ lọ rà á lẹ̀, tó sì jẹ́ pé àwàdà lòun àtàwọn ọ̀rẹ́ àtàwọn òṣèré tíátà ẹgbẹ́ ẹ̀ náà ń fọ̀rọ̀ òun ṣe.